Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. ASUU ti fòpin sí ìyanṣẹ́lódì olóṣù 8, àmọ́ ọba tó lu ọkùnrin alásè fọ́ lójú torí ó bá olórí jó lójú agbo fojú ba ilé-ẹjọ́. Ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kéde iye ọmọ Nàìjíríà tó ti jápa lọ́dún yìí tí wọ́n tún kó àwọn mọ̀lẹ́bí wọn dání. ASUU ti fòpin sí ìyanṣẹ́lódì olóṣù 8, àmọ́ nígbẹ̀yìngbẹ́yín ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ní Nàìjíríà ẹ̀ka ASUU ti fòpin sí ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé láti oṣù 8 báyìí, àmọ́ wọ́n tún fi ṣùgbọ́n kan lé lórí. Àwọn iléeṣẹ́ ìròyìn tó bá aṣojú ASUU sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ pé ọ̀kan lára wọn ló fún àwọn ní àrídájú náà. Ẹ̀wẹ̀, àwọn akọ̀ròyìn ti bá igbákejì ààrẹ ẹgbẹ́ ASUU Ọ̀mọ̀wé Chris sọ̀rọ̀ tó sì fi àrídájú rẹ̀ hàn fún wọn pé wọ́n ti sọ ọ̀rọ̀. Ó sọ fún wa pé ní òwúrọ̀ òní ni àwọn fòpin sí i lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe ní Àbújá láti alẹ́ wọ òru mọ́júmọ́ àárọ̀ kùtùkùtù yìí. Ilé-ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti pàṣẹ yìí fún ASUU pé kí wọ́n fòpin sí ìyanṣẹ́lódì náà kí wọ́n tilẹ̀ tó lè gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn wọn rárá. Ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 yìí ni àwọn olùkọ́ni fásitì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí àwọn sì ń rò pé kò ní pẹ́, àmọ́ ìdàkejì rẹ̀ ní gbogbo ọmọ Nàìjíríà rí torí ASUU ń pè fún kí ìjọba pèsè ohun tí wọ́n fẹ́, eléyìí ni wọ́n dúró lé lórí gbágbá. Ọba tó lu ọkùnrin alásè fọ́ lójú torí ó bá olórí jó lójú agbo fojú ba ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Ògùn ti gbọ́ ẹjọ́ láàrin ọba aláyé kan, Ọba Núrẹ́nì Òdúwáyé, àti òǹtajà Wàsíù Òdúwọlé fún ẹ̀sùn pé ọba náà lu Wàsíù títí ojú rẹ̀ fi fọ́ níbi ayẹyẹ ọjọ́ ìbí èèyàn kan ní ilé ìtura More Blessing ní agbègbè Ṣàgámù. Ìròyìn sọ pé ṣe ni ọba náà hu ìwà yìí ní ìgbà tí òun àti ìyàwó rẹ̀ lọ ṣe àbẹ̀wò sí ilé ìtura kan tí arábìnrin tó ń jẹ́ Ìyálájé ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ọba Núrẹ́nì fi ẹ̀sùn kan òǹtajà náà Wàsíù Òdúwọlé tí wọ́n pè pé kó wá se ọbẹ̀ ẹja aláta yẹ́rìyẹ́rì fún ìnáwó náà pé ó ń bá ìyàwó òun jó lójú agbo. Bákan náà ni ìròyìn kan tún sọ pé Wàsíù wà ní ẹ̀gbẹ́ eléré DJ tí wọ́n pè tó sì ń ṣàlàyé fún ẹni tó ní ilé ìtura nípa ọbẹ̀ ẹja tó sè wá, ló bá tajú kán rí arẹwà obìnrin kan tó ń jó sí gbẹ̀du orin tí wọ́n ń kọ, lòun náà bá pakuru mọ́ obìnrin náà tó sì ń bá jó, àyàfi tó rí bí àlá lójú rẹ̀ nígbà tí ọba súnmọ́ tó ń béèrè pé ta làwọn. Wọ́n ní ọba náà fi ìbínú kúrò tó sì lọ sí inú ọkọ̀ rẹ̀. Ní ìgbà náà làwọn èèyàn sọ fún Wàsíù pé kó tètè lọ dọ̀bálẹ̀ láti máa bẹ ọba fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Níbi tí ó ti dọ̀bálẹ̀ tó ń bẹ ọba náà ni ọba Núrẹ́nì ti fi ìbínú ju ẹ̀ṣẹ́ akọlù. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tí wọ́n sì lọ́ọ́ fi ẹjọ́ ohun tó ṣẹlẹ̀ sùn ní àgọ́ ọlọ́pàá. Ní báyìí, ọba Núrẹ́nì Òdúwáyé ti fojú ba ilé-ẹjọ́ tó wà ní Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn fún ẹ̀sùn pé ó fọ́ òǹtajà Wàsíù lójú. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ọlọ́pàá, ẹ̀sùn méjì ni wọ́n fi kan ọba Núrẹ́nì tó dá lórí pípa èèyàn lára gidi gan àti dída omi àlàáfíà ìlú rú. Ẹ̀sùn náà kà wípé ìwọ ọba Núrẹ́nì Òdúwáyé ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ní nǹkan bíi aago 10:30 alẹ́ ní ilé ìtura mọ́ òpópónà Ṣàgámù Ìkẹ́nnẹ́ ṣe ohun tó lòdì sí òfin nípa ṣíṣe ìpalára fún Wàsíù Òdúwọlé nípa fífi bàtà ẹsẹ̀ rẹ̀ gbá a lójú, èyí tó jẹ́ kó farapa ní ojú apá òsì rẹ̀ tó sì sọ di afọ́jú ní ojú náà. Sí èyí, ó lòdì sí abala òfin 335 ti ìpínlẹ̀ Ògùn ọdún 2006, ìjìyà sì wà fún lábẹ́ òfin. Ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kéde iye ọmọ Nàìjíríà tó ti jápa lọ́dún yìí tí wọ́n tún kó mọ̀lẹ́bí wọn dání. Ìwádìí kan ti fi hàn pé iye ọmọ Nàìjíríà tó ti lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́dún yìí pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn pọ̀ ju ti àwọn ti ọdún tó kọjá lọ. Èyí kò ṣẹ̀yìn iye àwọn èèyàn tó gba físà láti lọ kẹ́kọ̀ọ́ gboyè ní ilẹ̀ náà tí wọ́n yóò sì tún kó àwọn mọ̀lẹ́bí wọn dání. Nínú àtẹ̀jáde tí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì fi léde, wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè India ló pọ̀jù nínú àwọn tó tẹ ọkọ̀ létí lọ sí ilẹ̀ náà lọ́dún yìí láti lọ kàwé. Lẹ́yìn India ní China, tí àwọn orílẹ̀-èdè míì sì ń tẹ̀lé wọn lẹ́yìn. Iye àwọn ọmọ Nàìjíríà tó ti lọ sí UK láti lọ kàwé jẹ́ 14,000 nígbà tí wọ́n kó àwọn mọ̀lẹ́bí wọn tí iye wọn jẹ́ 31,000 dání. Ọ̀pọ̀ èèyàn ló ń fi Nàìjíríà sílẹ̀ pẹ̀lú àwọn ẹbí wọn náà pàápàá nínú ọdún yìí. Ìgbésẹ̀ náà gbòde tó bẹ́ẹ̀ tí àwọn kan fi ń pa òwe kan pé ojú la rí, a ò mẹ́ni tó ń lọ UK. Yàtọ̀ sí pé àwọn èèyàn lọ ń kàwé, pípèsè ìgbé ayé tó dára fún àwọn àti mọ̀lẹ́bí wọn ní èrè ìdí tí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ṣe jápa lásìkò yìí. Lára àwọn tó ti lọ sọ pé àwọn ìdí wọ̀nyí àti ìdí míì làwọn ṣe jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà: ètò ààbò tí kò ṣe déédé, ètò ìlera tó dẹnukọlẹ̀ èyí tó ń fa ikú àìtọ́jọ́ fún ọ̀pọ̀ aráàlú, ètò ẹ̀kọ́ tí kò ṣeé mú yangàn, dákúdájí iná ìjọba tó ń pa ọrọ̀ ajé lára, títẹ ẹ̀tọ́ aráàlú lójú mọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélẹ́yẹ.